Elédùmarè, ìbà, ìbà rẹ torí wọ̀ la kọ́dá, ìbà rẹ torí wọ̀ la ṣẹ̀dá, ìbà gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáyé lójúlé iṣẹ́ amóhùnmáwòrán Adépadà Wálé. Ẹnìkan ìbá yínmíyínmí dùnmí, àìbá rẹ̀kúrẹ̀kú dùnà, ibi tí kòkòrò bá wà èdìyẹ òkè fi hàn ọmọ rẹ̀. Ẹ wo ohun tágbà fi jọmọdé lọ. Báríkà yín lágbolé yìí, ẹ máa kú ọwọ́ lómi. Ìyá ìkókó, ẹ kú ewu ọmọ wọn lẹ́bí mọ́ lágbolé yìí, ṣùgbọ́n wọn láti wẹ̀ fọmọ ìkókó níyín lára gan. Aládùúgbò lẹ̀ ń ké sí kọ́ máa bá yín wẹ̀ fún ọmọ ìkókó. Jẹ́ kí n pàkíyèsí rẹ, ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ wípé omi tí a fi wẹ̀ fún ọmọ ìkókó àti kọ̀ǹkọ̀ǹ tí a fi wẹ̀ ẹ́, ó ń bẹ nínú ìwúlò fáwọn oníṣẹ́ láabi mi? Mo pàkíyèsí rẹ o, gbìyànjú o wá túnṣe sí, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Má pèèyàn kan bá ẹ wẹ̀ fún ọmọ ìkókó tó o bá bí. Kí ló dé? Èyí ti jẹ́, èyí ti ṣe. Ẹ gbìyànjú, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àkí fi rányàn, má fi rányàn, ṣàmójútó rẹ̀ dáadáa. Mo pàkíyèsí rẹ o, mo pàkíyèsí rẹ o. Ọmọ wọn nílé alágbẹ̀dẹ, mo jíṣẹ́ tẹ́lẹ́dùn àrán mi, Kàpó lórúkọ mi. Fún gbogbo ẹnikẹ́ni tí ó bá ní nǹkan kan láti béèrè lọ́wọ́ wa, ẹ pè wá lórí àwọn ẹ̀rọ wa 96 62 29 35, àbí kí ẹ tún pè wá lórí 97 02 96 73. Ẹ wo ojúlé iṣẹ́ Adépadà Wálé, àwa lára àgbà yìí dá.